Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Don't forget, for any of your adverts, your support or donation or any discussion whatsoever, my contact is down below in the description box and it's going to be on the screen as well. And do not forget, December 16 is my birthday. That's on Saturday. Let the birthday gift start coming in. Oh. I'm going to pin the account number in the comment section. Ẹ̀yin tèmi, let the birthday gift start rolling in. Honestly, let the birthday gift start rolling in o. Ẹ má bójú mi jẹ́ o. Let's get into it. Let's quickly get into it.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jọmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
There's something about Oyo oríkì that is always jẹ́ kí orí that I really really love. Mi ò dẹ̀ ń ṣe ọmọ Ọ̀yọ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ káalẹ́, ẹ ǹlẹ́ o. Látọ̀ǹda o. Ládìgbòlù orò ọkọ̀ àtìbà ẹ̀ òkúta méjì bàbá èkùrọ́. Adéyẹmí o, Àtàndá. Ládìgbòlù orò ọkọ̀ àtìbà òkúta méjì bàbá èkùrọ́. Nǹkan tó lílù rẹ̀ ń sọ nìyẹn o. Lálàáfin Ọ̀yọ́ kúkú ń jẹ́ àpagbè o. Tí Ṣàngó bá pa ní àpagbè o, àpagbè o. Mo ní ẹni Ọya bá pa, àpagbè ní jẹ́ àpagbè o. Mo ní ẹni Ṣọ̀pọ̀nná bá pa, àpagbè, àpagbè o. Ẹni tógun bá kọ, àpagbè ni. Láìwọlá bá pa ní àpagbè nìyẹn láyé ìgbà kọ̀ọ̀kan ṣe láyé ìsinyìí ọ̀dọ̀ bàbá ò tiẹ̀ sí láyé mọ́. Eléyìí tí wọ́n ní ẹni tí Láyíwọlá bá pa, àpagbè ni, ìyẹn láyé ìgbà kò ṣe ayé ìsìn. Tọ́ba kan bá pààyàn ní ìsìn tó máa mú lásán, á ṣẹ̀wọ̀n. Ọmọ àbàjá kò wọ́pọ̀, ẹni re ní kọ́. Alábàjàjà rọlé Ọ̀yọ́ dùn joyin dùndún l'Aláàfin Ọ̀yọ́ kúkú ń jó. Dùndún is one kind of ìlù. Eléyìí tó ń sọ wípé àbàjá ò wọ́pọ̀, ẹni re ní kọ́. Àbàjá ìyẹn ìlà tó wà ní ẹ̀kẹ́ àwọn Aláàfin. Àwọn ọmọ Ọ̀yọ́ ló máa ń sábà kọ àbàjá, especially àwọn Aláàfin. So eléyìí tán ní àbàjá ò wọ́pọ̀, ẹni re ní kọ́. Àbàjá is ìlà, ìlà tó wà ní ẹ̀kẹ́ kábíyèsí ni wọ́n ń pè ní àbàjá. So ó ní kárelé dùndún ní Aláàfin Ọ̀yọ́ kúkú ń jó. Ìlù kan ló ń pè ní dùndún. Ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá oríṣiríṣi ìlù ló wà, táwọn ìlù yẹn gan tún ní orúkọ. So ìlù kan wà tó ń jẹ́ dùndún.
Ìyẹn ni Aláàfin Ọ̀yọ́ máa ń jó dùndún. Ìlù kan ló ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ikú bàbá yèyé, aláṣẹ wọ gangan lòòṣà, ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, ikú tí ń pọmọ tí bàbá ń dúpẹ́, àrùn tí ń ṣọmọ tí ìyá ò gbọ́dọ̀ gbin ni, ọmọ tí kú ò gbọ́dọ̀ pa, tárùn ò gbọ́dọ̀ ṣe, tófò ò gbọ́dọ̀ ṣe bàbá tó bí yín. Ọmọ àkóbá ilé àdábà òde, àkóbá ilé àdábà òde, àtọ̀ǹdá ojú pọ́n koko má fọ́, kò rẹ́nìkan bá jọ ń wò gírí kọ̀rọ̀kọ̀rọ̀, àgbàrá òjò tí ń bánijà tí ń gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni. Ọmọ ọmọ Abíọ́dún tó bímọ mẹ́ta tí mẹ́ta dẹ̀ jọba, Àtìbà Ládìgbò lọ́ba dẹ́nu Adéyẹmí. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀ ǹlẹ́ o, ṣé mo ti kì yín díẹ̀? Mo ti ṣàlàyé àwọn oríkì yín fún yín díẹ̀ báyìí. In case ẹ̀yin tẹ́ bá ń gbóríkì Ọ̀yọ́ tí kò bá yé yín, mo ti ṣàlàyé díẹ̀ fún yín nínú ẹ̀. On the case of Mohbad, a certain, so ìyá for your, I mean, that is a Wumi's father, that the place that she just wore sutana, the man beside her is her father. Ìyẹn ni bàbá Wunmi. So yeah, this is her father. This is Wumi's father. Wọ́n ní ìyá Mohbad, I mean ìyá Wunmi, she joined or she granted an interview on TikTok. Let's listen to her together.
And if that is true, there will be some people that were living with Wunmi and Mohbad that will come out to corroborate that fact.
The way this woman is shouting from the beginning of the whole mat, from the beginning of the whole talk, when I saw it, I'm like, why is she so agitated? Why is she shouting like this? Ìyẹn ìyá Wunmi.
Have you seen anybody come out and say what Baba said was true? That Wunmi was putting sleeping drug in his food.
Was it not after the Baba went to
But let us do it as if we are on the right track. If she doesn't want to do it, nobody can force her to do it. You don't have that right.
She will. I'm sorry. She will.
You cannot force her, madam. You cannot force her.
She said you cannot force Wunmi to do DNA. That Wunmi will not do DNA. That's what Wumi's mother is saying.
She will do it now.
Why will she? Who are you to say she will do it? Who are you to say she will do it?
She said, who are you to say that Wunmi will do a DNA? That is Wunmi mother speaking. You know, when you listen to Wunmi mother speaking, you will know that, oh yeah, the apple does not fall from the tree. Oh, mama yẹyin dada. When you listen to her mother speaking, then you realize that, oh, the apple for real, for real does not fall from the tree. Òwe àwọn English, that parable, like you now understand it.
And if she's not doing it, nobody has the right to force her.
Nobody can force her. That's your problem. That's your problem. You don't look like Mohbad. That's your own problem.
She will do it, ma. I'm so sorry.
You don't have to be sorry, madam. You don't have to be sorry.
She will do it. That's it.
You don't have to be sorry.
Mommy, can I ask you a question?
Okay.
Because I think my DNA.
Please now. Can I ask you a question?
Yes, I'm listening.
Nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá,
Ó bẹ̀rẹ̀ lọ Yorùbá, ó bẹ̀rẹ̀ lọ Yorùbá.
Tí àwọn bàbá jáde.
Ẹwà ọlápẹ̀tì ó bá àgbọ̀ sọ̀rọ̀ ẹ̀ dáadáa.
Somebody should mute. Can you hear me now?
Yes, sir. Yes, sir.
Okay, ma. I want to ask you just quick question. Quick question. Yes or no, ma. Then we'll take it calmly and explain. You can explain to me, and I will listen to you. I've been listening to you. And I understand the fact that maybe that's how you talk. I thought you were angry with me before. So, but I know you are not fighting. But My question is this. Is it possible? Is it possible for somebody to be in a marriage, whether it is traditional, it is legal or religious marriage? Is it possible for somebody to father another person's child in a marriage?
In a marriage?
Yes.
It's possible because there are some women.
The person asked Wumi's mother that is it possible for someone that is married that another man will father a child for that person? Wumi's mother said yes, it is possible. And meanwhile, do not forget, guys, there was a time that Wumi's sister, Sheikh Karimo, when she made a statement and said it is possible that they even change, they mistakenly change baby at the hospital, pé wọ́n lè ṣe ìṣìgbé ọmọ ọlọ́mọ ní hospital téèyàn bá bímọ sí hospital, wípé àwọn ẹlòmíín máa ń ṣèṣì gbé ọmọ ọlọ́mọ ní hospital. Karimo have said that statement before. Bóyá wọ́n sọ gbogbo eléyìí kalẹ̀ in case tí wọ́n bá máa ṣe DNA tó bá máa come out to be negative, wọ́n lè wá sọ pé bóyá wọ́n ṣe ọmọ gbé fún wọn ní hospital ní. Àárín yẹn kò yé mi. I don't know why Karimo made that statement.
Just like the issue of we found on Oriyomi that there's this woman that had four children, that those children are not for his husband. It's possible if the woman is an adulterous woman.
Okay, now, okay now. Now let's take the thing back to what we have. Then, legally now, legally, under Nigerian law, who has the right to ask for the paternity of the child?
The husband of the, I think the father of the children, and she will have to go through the courts.
Don't worry, ma, you've answered me.
They asked her that in Nigeria, who has the right to ask for the DNA or the paternity of a child? She said it is the father, and that the father will even go through court. So tí ọkọ àti ìyàwó bá fẹ́ra wọn sílé, tí ọkọ bá ní pé òun fẹ́ lọ ṣe DNA fáwọn ọmọ òun, béèrè paternity àwọn ọmọ, ọkọ ẹ̀ máa kọ́kọ́ lọ sí kóòtù náà, according to ìyàwó mi o, á kọ́kọ́ lọ gbàwé ní kóòtù náà fún ìyàwó ẹ̀ kí ìyàwó tó lè allow kó lọ ṣe DNA fún àwọn ọmọ lọ́kọ àti ìyàwó tó ń fẹ́ra wọn sílé níṣe lọ́kà o.
Father of Now, thank you very much.
Okay, sir.
Now, in the case that the father died mysteriously and the boy is bearing Liam Aloba, and Aloba is still alive.
Yes.
And Aloba now is looking at it that the only thing that he has now, so Mama rò pé, ah, Mohbad is kú, but Mohbad kú, Liam. Now, with the whole situation of things, if Aloba now, Mr. Joseph Aloba, now decide that, okay, for me to be sure that this child is for my My grandchild.
Grandchild.
God bless you, ma. God bless you, ma. Is my grandchild. And for me, so that I'll be certain that all the royalty again, all the royalty that is accrued to my son doesn't go into wrong
Thank you, Sankiki. Sankiki, thank you.
Wrong hand. That okay, let us do a DNA.
The DNA. Thank you. Thank you.
Mommy, mommy, so my question is it right or wrong?
That's what I'm. Let me explain that to you. You know,
Mommy, mommy, before you explain, just say yes or no. I just
No, it's not a question of yes or no.
No.
I cannot say no and I cannot say yes.
Wait, mommy,
It's not a direct question.
Mommy, ẹ ní sùúrù.
Sir, yes.
No, ẹ ní sùúrù now.
They asked her that in case of if the father of the child is dead and the child is bearing Liam Aloba And Aloba is alive. And Aloba, since Aloba has lost his own son and he has a grandson, for Aloba to be 100% sure that everything that his own sons has, that is going to this Liam, that and the whole world is talking about the DNA, that is it not, is it possible for the Aloba, does the Aloba has the right to go ask for the paternity of the said child that is bearing Aloba? You know Aloba is alive.
Is it right? You can answer yes.
They asked her that, is it right or is it wrong?
That is what I'm telling you, that it is, wait, wait. This question is not a direct question.
Okay,
If you had wanted me to say yes or no, you would have asked me, "Madam, is it right for Mr. Aloba to ask for Liam's paternity?" Then that would be a yes or no question. Just, you can rephrase your question. Ask me like that.
This one was just prolonging this
I have explained to you that.
No. Okay, that is what I'm telling you. It's not, wait, wait. It's not a direct question. If you had made it, at least you went to school. There are some questions that will be yes, that will be no. And there are some questions that will be theory. You have to explain it.
And there are some questions that you ask yes with reason.
Oh no, that's not this question. This one that you asked me is not a yes or no question.
I am.
So if you can let me explain myself, tell you according to You cannot shut me down.
No, Mommy, Mommy.
Let me tell you, because you ask a question and this question is not a yes or no question. So yeah,
I want to ask again. Calm down now.
Okay, ask again, ask again.
Calm down. We are not fighting.
Imagine the way she's sounding. She's very agitated, shouting and screaming as if they are fighting. Just because of DNA. Just because of DNA. And Wumi's family are like this. Like, I don't understand. If I was Wumi, I would even be happy about this DNA. So far, I don't have any skeleton in my cupboard. I will be happy. Iya Wumi, Iya Wumi, you know, I've not, I, like, we don't normally talk about Iya Wumi. We basically just talk about Mohbad's mother. But Iya Wumi, come to think of it, Iya Wumi, where were you? Because if you are claiming Wumi is 24 years old, and then you are still claiming, your sister is claiming that Wumi has been dating Mohbad for 10 years. So that means your daughter has been dating since 14 years old. If she's 24 years. And then claim pé Wumi has been dating Mohbad for 10 years. That means she has started dating Mohbad since the age of 14 years. Ni ọmọ yẹn ti ń dó okó, ni Wumi ti ń dóko. Ni Wumi ti ń dó okó àti 14 years old. Torí ẹni 24 years ni. Ẹ̀dẹ̀ ló ti ń fẹ́ bọ̀bọ́ yìí fún 10 years, which is a lie. They've known each other quite alright, but that they dated for that 10-year stretch, that's a big lie. And if they are going to stand on it that they've dated for 10 years, so láti 14 years, òun ni Wùmí ti ń dó okó, ló ti ń ní boyfriend láti 14 years. Tẹ́ bá deduct 10 kúrò nínú 24 years tẹ́ni pé pé. So that mean remain 14. That means she has been dating since 14 years. Ṣé ìyá Wùmí gan tọ́ Wùmí gan nítọ́ bí obìnrin ṣe ń tọ́ ọmọ tó nítọ́ alálùbáríkà? And then why is she so agitated? The way she's sounding, you will, and the way Karimo talks too, you will know that, oh yes, this is how they are in their family. Ìyá Wùmí, why are you not in talking terms with your in-law, with your daughter's father-in-law, and with your daughter's mother-in-law, especially your daughter's father-in-law? Why are you not in good terms With your daughter's father-in-law. No matter what might have happened, the death of Mohbad, because it is your father, it is your daughter's father-in-law that lost a son. Your own daughter is still alive. No matter what might have happened between you people, the death of Mohbad should have just cleared everything. Ó yẹ kí ẹ lọ bẹ̀ bàbá Mohbad ní pé kí bàbá Mohbad kó má bínú. Gbogbo nǹkan tí ó bá ti ṣẹlẹ̀, kó jẹ́ kó wà in the past, bí wọ́n ṣe máa move forward. Òun ló yẹ kí ìyá Wùmí, òun ló yẹ kó máa lé pẹ̀lú bàbá Mohbad. Ó yẹ kó lọ bá wọn ni, kó lọ bẹ̀ wọ́n: "Bàbá, ẹ má bínú, ẹ ṣẹ̀ o, ẹ jẹ̀bi o." Ẹ eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ta ló jàre ọ̀ ta ló jẹ̀bi. Kò ń ṣe ọ̀rọ̀ ta ló jàre, ta ló jẹ̀bi. Ọmọ èèyàn kan ti kú, ọmọ títí yín wà ní ayé. Obìnrin tó bá fẹ́ ra àlùbáríkà fún ọmọ, bó ṣe yẹ kí ìyá Wùmí ṣe nìyẹn. Ó yẹ kó lọ bá bàbá Mohbad. Tí bàbá Mohbad bá tẹ̀ ní ìjà tí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó lè jẹ́ pé ìwọ ìyá Wùmí gan ló jẹ̀bi ìjà yẹn, because ta ló lè gbarú ẹ̀? Ìyá ọkọ èwo, bàbá ọkọ èwo ní láìkú wọn tí wọ́n wà ní ayé, tó wá jẹ́ wípé ìyá ìyàwó òun ló ń bá ọkọ ọmọ ẹ̀ máa ralẹ̀ káàkiri, tó dẹ̀ ṣe kíni, tó dẹ̀ wá ìwé ilẹ̀ máyà tí ò gbé sílẹ̀, tí ò dẹ̀ bu àwọn family, tí ò dẹ̀ bu bàbá ọkọ ọmọ ẹ̀ náà gbọ́, kò bu ìyá ọkọ ẹ̀ gbọ́. Òun ló ń bá ọkọ ọmọ ẹ̀ máa ralẹ̀ kiri, tó wá ń fi orúkọ ọmọ oṣù kan tí wọ́n ti bí, tó wá ń fi sí orúkọ ìwé ilẹ̀ yẹn. Orúkọ Liam tẹ́ sọ pé ilẹ̀ tí ìyá Mohbad, ìyá Wùmí tó ń bá Mohbad rà káàkiri, tó ń fi orúkọ Liam sí, ó pẹ̀lú nǹkan tó lè ṣekú pa Mohbad náà. Because ṣé Liam nìkan ni ọmọ tí ọ ṣé Liam nìkan ni ọmọ tí Mohbad máa bí nílé ayé ẹ̀ ni? Òun ló ṣe jẹ́ pé ẹ lọ ra ilẹ̀, ẹ lọ bá ara ilẹ̀, wá fi orúkọ Liam. Kí ló dé tẹ̀ ṣe máa fi orúkọ Liam sí? Why would you put Liam's name? Wípé ẹ lọ bá ọkọ ọmọ yín ra ilẹ̀, ẹ wá fi orúkọ ọmọ tí ọmọ yín bí fún òun lẹ wá kọ sórí ìwé ilẹ̀ yẹn. Why would you do that? Ìyá Wùmí, ṣebẹ́yìn náà ní ilẹ̀? I'm sure you will. Bóyá ẹ ní property, bóyá ìgan ti ralẹ̀ fúnra yín rí, àbẹ̀ ti ní ra property fúnra yín rí. Ṣé orúkọ Wùmí lẹ kọ sí paper, lẹ kọ sí ìwé ilẹ̀? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ìyá Wùmí. Ṣé ìgbà tẹ́yìn ralẹ̀ títí yín, ṣé orúkọ Wùmí ọmọ yín lẹ ní ẹ kọ sí orí ìwé ilẹ̀? Àbí ìgbà tẹ́yìn ra property, tẹ́ bá ní property títí yín, ṣé orúkọ Wùmí lẹ kọ sí orúkọ property yín yẹn ní ẹ ṣe lọ bá Mohbad máa ralẹ̀ káàkiri, lẹ wá ń fi orúkọ Liam sí? Why would you do that? Ṣé ẹ ti ń rokú mọ́ Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, kí Liam tọmọ yín bí fún kó bà lè jogún ẹ̀ ni? Ṣé Liam nìkan tọmọ yín bí fún nìkan ni ọmọ tí Mohbad máa bí nílé ayé ẹ̀ ni? Àbí who does that? Ta ló ń ralẹ̀, tó ń ra property, tó ń forúkọ ọmọ sí, lẹ́yìn ṣe pé ọmọ kan tó máa bí ṣoṣo láyé ẹ̀ nìyẹn, lẹ́yìn ṣe pé ọmọ kan ṣoṣo tó máa bí ní ayé ẹ̀ nìyẹn, lọ́mọ tí wọ́n ti bí, lọ́mọ oṣù 1 àbóṣù 2, lọ́mọ ọ̀sẹ̀ tó tẹ̀ tí kò ṣù rárá, òun ni ẹ ló ń fi orúkọ ẹ̀ sínú ìwé ilẹ̀. Ẹ wá wá ìwé ilẹ̀ yẹn, ẹ wá wà máyà, ẹ wá drop ẹ̀. You did not release it. Ẹ jọ̀ọ́, ta ló lè gbàrú ẹ̀? Tabanika yí, if we change the tables, would Wunmi family accept that? With the way, look at how she's agitated over just a DNA, rárá, just DNA. And Wunmi, you need to stop posting your son's pictures on social media back and forth. You need to stop it, Wunmi. Stop exposing that boy to social media. Stop exposing. We are fighting. We want justice for the death of Mohbad.
Why are you posting àjọ everyday? Tí n bá sùn, tí n bá jí, tẹ́ bá lọ social media, ẹ máa rí another different picture of Liam, different video of Liam. Every day you are uploading different videos and different pictures of Liam on social media. Why are you doing that? When Mohbad was alive, were you posting Liam picture back and forth on social media? Did you even see the pictures of Liam when Mohbad was alive? No, we did not. We did not. Tẹ́bá tí ilẹ̀ bá máa fi mọ́ lọ́la nísìnyí, tẹ́ bá máa wá sórí social media, ẹ tuntun máa rí new picture of Liam àbí new video of Liam. Wunmi just kept posting different pictures of Liam and videos every blessed day. Why is she doing that? To emotionally blackmail people to forget about the DNA or what? Because I don't understand. I don't understand why you are exposing Liam back in. Ẹ rí pé mi ò tí ẹ ever gbé picture Liam because kò sí kankan tó kan ẹ̀jẹ̀ ọ̀run pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. I don't know why Wunmi, I don't know who her advisor is. Stop posting your son's pictures on social media. Stop it. Stop posting Mohbad's son's picture. Different pictures ọmọ yẹn lójoojúmọ́ ni o kàn ń post lórí social media. Ìgbà tí bàbá ọmọ wà láyé, o ò post ẹ̀ náà. Bàbá ọmọ fúnra rẹ̀ ò post picture ọmọ ẹ̀ káàkiri. Olórin ni náà. Ayé wa, social media táwa ayé, ayé kan tún ni, ayé kan tún ni social media yìí. Tó wá ń gbé fọ́tò ọmọ ẹ̀, tó wá ń post ẹ̀ lójó oríṣiríṣi ojoojúmọ́, different different pictures. Wàá ti send ẹ̀ sáwọn bloggers yẹn, àwọn bloggers yẹn á ti upload ẹ̀, wọ́n á ti kọ write up sí. Every day different pictures, every day different videos of Liam every day. Why? To emotionally be blackmailing people or what? I don't understand what Liam's picture that you kept releasing every day to social media is supposed to. I don't know how that got to do with the justice that we want for Mohbad, for the dad. I don't understand why Liam's picture that you kept bringing on social media every blessed day got to do with the justice that we are all requesting for his late dad. I don't understand why. And I don't know why people are even praising her for releasing Liam's picture, different pictures of Liam every blessed day. And the people praising her, none of them post their children on social media. My own child is not, I've never posted my own child on social media. And I'm sure majority of you people watching and listening have not posted your own children on social media. You don't post them every day on social media. Who does that? Who does that? Olórin mélòó gan, olórin musician mélòó ló ń post picture ọmọ wọn lójoojúmọ́ sórí social media, ló ń flaunt picture ọmọ wọn lójoojúmọ́ sórí social media? Ìgbà tí Mohbad wà láyé, ṣé Mohbad, ṣé òun post picture Liam káàkiri social media báyìí? Bàbá ọmọ kú, à ń ṣe ìwádìí nǹkan tó pa bàbá ọmọ, òun post picture ọmọ lójoojúmọ́ sórí social media nítorí wípé àwọn èèyàn sọ pé kó wá ṣe DNA. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní post picture ọmọ lójoojúmọ́ sórí social media. Ó post picture ara títí ẹ o. Ó post. Wunmi did not post her own picture o, but she kept on posting Liam's picture every blessed day, different different picture. Àti send ẹ̀ sáwọn bloggers ẹ̀, àwọn yẹn ti post ẹ̀, wọ́n ti kọ write up. Every day different pictures, different videos of Liam. Why? Why? Àbí ṣé yẹn tún ní meaning ni? Is she trying to, I don't understand why. I mean, if you know the reason why she's doing that, please kindly enlighten me, because I don't understand why she kept on posting Liam's pictures, different of Liam pictures every day on social media. I don't understand why. Since the day that the whole public has been talking about DNA, Wunmi has been posting Liam's picture every blessed day. I don't understand. Maybe it has a significant o, bóyá ó ní meaning o. Maybe there's a meaning behind it. Maybe there's a reason or there's a meaning behind it. I don't know. If you know, please kindly enlighten me, because I don't understand why. I don't understand why. Ìgbà tí bàbá ọmọ wà láyé, àárí o post picture ọmọ káàkiri báyìí. Bàbá ọmọ fúnra rẹ̀ ò post ọmọ ẹ̀, kò expose ọmọ ẹ̀ sórí social media. Bàbá ọmọ kú tán, à ń sọ̀rọ̀ bí a ṣe máa rí nǹkan tó pa bàbá ọmọ, nítorí pé àwọn èèyàn béèrè pé kó wá ṣe DNA. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní post picture ọmọ lójoojúmọ́. Ó post picture ara títí ẹ, O delete gbogbo picture ara títí tó wà lórí status, tó wà lórí profile títí ẹ. You deleted all your own pictures on your own profile, but you kept on posting Liam's pictures every blessed day. Why? What for? Why are you exposing Liam on social media? Kí ló dé? Kí ló dé tó ṣe ń post picture Liam lójoojúmọ́ sórí social media? O fẹ́ gbé ọmọ ẹ̀ sí ọwọ́ àwọn ayé ni? You want to hand over Liam to ayé, àbí ọ̀nso? Àbí you don't know that social media is ayé? Àwọn bloggers yẹn tó ń gbé picture fún lójoojúmọ́, bóyá àwọn lọ́n encourage ẹ pé jẹ́ ká máa post picture Liam lójoojúmọ́, jẹ́ ká máa post picture Liam lójoojúmọ́, bóyá wọ́n máa gbàgbé DNA àbí bóyá. I don't understand. I'm sure there will be a reason behind it, because I have thought about it and I just could not wrap my hand around it, why Liam's pictures is being different of his pictures is being uploaded daily. And there's no way anybody's going to get that if not from the mother. And I don't understand what the mother is trying to gain or the message is trying to pass out by posting this boy's pictures every blessed day without posting herself. She did not post her own self o. Kò post picture ara títí ẹ̀, but ó post picture Liam káàkiri. Kí ló dé? O fẹ́ gbé ọmọ ọlọ́mọ láyé lọ́wọ́ ni? O fẹ́ gbé Liam ní ayé lọ́wọ́? Bó ṣe gbé bàbá ẹ̀ láyé lọ́wọ́ tí kò mú ọmọ ọlọ́mọ lọ, o fẹ́ gbé Liam náà ní ayé lọ́wọ́ àbí? Because I don't understand. Tó ṣe máa post picture ọmọ ẹ lójoojúmọ́ sórí social media. Olórin mélòó ló ń flaunt picture ọmọ wọn sórí social media? Bella Shmurda ó bímọ náà, ṣó ti rọ́mọ ẹ̀rí lórí social media ni? Àwọn ọ̀rẹ́ ọkọ ẹ, ṣe gbogbo wọn náà ni wọ́n bímọ? Ṣé sórí àwọn yẹn tán tán flaunt picture ọmọ wọn kiri lórí social media ni? Ìgbà tí Mohbad wà láyé, sórí tó flaunt picture ọmọ ẹ̀ lórí social media ni? Mohbad kú tán, à ń béèrè ikú tó pa Mohbad, ìwọ ìyàwó bẹ̀rẹ̀ sí ní post picture ọmọ káàkiri. Look at the way your mother is being agitated just because of DNA lásán lásán, DNA lásán lásán, ordinary DNA lásán lásán ni ìyá ẹ̀ ń fẹ́ fún, ni ìyá Wùmí ń fẹ́ fún báyìí, ni ìyá Wùmí ń fẹ́ fún tó tó yìí nítorí DNA lásán lásán. Ah, ọlọ́mọ yẹ kéèyàn ṣẹ̀ṣẹ̀ gbé o. Ah, Mohbad, tó bá tún tún ayé wá, mo mọ̀ kó wàá tún yàn, torí àṣìgbé ìyàwó gbáà, àṣìgbé ìyàwó gbáà òun lọmọ Wùmí yìí máa jẹ́. Kò wá láti ẹbí ire rárá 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 rárá. So Wùmí mother, you can shout like this, you are so agitated like this, you have all this stamina like this, yet they were bullying your son-in-law back and forth. You being a retired police officer, being a police officer, being in the force, you could not help. You could not what? You could not help. Just because the public are asking for DNA from your daughter, you are shouting up and down, back and forth. Look at the way you are being agitated just because of a simple question that you are being asked. You are shouting like this just because of a simple question that you are being asked. You come out to be defending your daughter, but if Baba Mohbad come out to defend his son, all of you will start criticizing him. All of you will start criticizing him. Meanwhile, when his son was sick or whatever might have happened to his son, the wife did not call him to tell him. The wife did not call him to tell him. Tí ìyá Wùmí tó bá jẹ́ ìyá alálùbáríkà, ó yẹ kó gbé ara kó lọ bá bàbá Mohbad, kó lọ bẹ̀ wọ́n pé bàbá, ẹ má bínú. For one singular reason wípé ọmọ títí ẹ wà láyé, ọmọ tí bàbá yìí ló ti kú. Ọmọ tí bàbá yìí òun ló ti kú. Ọmọ tiẹ̀ wà láyé, o sì ń rí Wùmí ẹ̀ sójú. Your Wùmí is alive. O lose any, o lose ọmọ. Ọmọ ẹ wà láyé. Bàbá Mohbad ló sọmọ nu. Òkú ọmọ ni Wùmí tender fún bàbá Mohbad. Òkú ọmọ ló tender fún, tó tún sọ fún bàbá wípé kí bàbá gbé òkú ọmọ ẹ̀ kó máa gbé lọ sílùú wọn ní Èkìtì, kó lọ mọ bó ṣe fẹ́ ṣe. Òkú ọmọ ni Wùmí tender fún bàbá Mohbad without no explanation pé kí ló ṣe.
Tí ò lè fún ní explanation kan tó ṣọmọ. Ìgbà tí nǹkan tó sọ pé ó ṣe yẹn tó ń ṣe, ṣé ó pè mí? Ó pè mí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jà, ẹ máa pè mí kí n wá parí ìjà. Tó bá ṣe báyìí, ó máa pè mí. Tó bá ṣe tọ̀hún, ó máa pè mí. Nǹkan kan ṣe ọmọ ọmọ, kí ló ṣe? Ò lè fún mi ní explanation pé nǹkan tó ṣe leléyìí. Òkú ọmọ ló present fún mi tí wọ́n ti embalm kalẹ̀ fún mi, tán ti embalm ẹ̀ sílẹ̀ fún mi. Òkú ọmọ ló present fún mi. Ìyá Wùmí, ṣé wọ́n ń ṣọmọ Yorùbá ni? Ó yẹ kí ìyá Wùmí gbéra kó lọ bẹ bàbá Mohbad ni pé bàbá, ẹ má bínú. Bàbá Mohbad ló sọmọ nu. Ìyá Wùmí, Wùmí ẹ wà láyè. Ìyá Wùmí, Wùmí ẹ ó wà láyè. Cynthia ẹ wà láyè. Ó sọmọ nu. Ọmọ tí ò fò sánlẹ̀ kó kú. Òkú ọmọ tí ẹ kọ́ mà lọ́ present fún ẹ. Òkú ọmọ ẹ kọ́ ni Mohbad present fún ẹ. Ìyá Wùmí, Wùmí present òkú Mohbad fún bàbá ẹ ni. Ó gbòkú ọmọlé bàbá Mohbad lọ́wọ́ ni. Ó yẹ kó lọ bẹ bàbá yẹn ni pé kí bàbá má bínú. Eléyìí ń sọ̀rọ̀ pé ta ló jẹ̀bi àbí ta ló jàre. Kò ní kankan ṣe pẹ̀lú pé ta ló jẹ̀bi àbí ta ló jàre. Kò sẹ́ni tó sọ pé Wùmí ló pa. Kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Ó má lọ bẹ bàbá Mohbad ni. Ọmọ ṣọ́kun lọ́wọ́ ni. Ó ṣòfò ọmọ ni at his age, tó dé ṣọmọ lásán, ọmọ ológo for that matter. Ó ṣòfò ọmọ ológo ni. Ó yẹ kó lọ bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ ìyá alálùbáríkà, ìyá Wùmí, ó yẹ kó lọ bẹ bàbá Mohbad ni. Ó yẹ kó gbé Wùmí lẹ́yìn kó lọ bẹ bàbá Mohbad ni kí bàbá má bínú, kó má bínú lórí òkú ọmọ wọn, lórí òkú ọmọ wọn tí ọmọ ẹ present fún wọn. Ó wá sórí TikTok, ó pariwo òun fẹ́ fún, òun fẹ́ fún, òun fẹ́ fún. Ìgbà tí wọ́n ń bully ọkọ ọmọ ẹ̀, kí lórí ṣe sí? Ó rí kankan ṣe sí? Ó rí kankan ṣe sí? Òun gbowó lọ́wọ́ ẹ̀ ní pé kó lọ bá ra property kiri, kó lọ bá máa fi orúkọ ọmọ tí wọ́n ti bí sí orí property. Ẹ ti ń rokú sí already, ẹ ti ń rokú sí. Ṣé property ìyá ìwọ, ìyá Wùmí fúnra ẹ, ṣé property ti tiẹ̀, ṣórúkọ Wùmí ló kọ síbẹ̀ ni? Ṣórúkọ Wùmí ló wà lórí property ìyá Wùmí ni? Àbí ṣé Liam nìkan ni Mohbad, tí Mohbad bá wà láyé, tí kò bá ti mú lọ, ṣé Mohbad, ṣé Liam nìkan ló máa bí ni? Honestly, with the way that Wunmi Somara is reacting is literally complicating issues for her daughter, because it's almost as if they are obviously dodging that test. And the question is why? The question is why? Why are they dodging it? Abi is Liam not Aloba again? Àbí ẹ ti fi ní bàbá mi fún Liam ni? Ṣé ti ní orúkọ bàbá Mohbad? Òun gangan lálọ́ba, òun gangan ní olórí ẹbí. Ìgbà tí ọmọ ò sí mọ́, òun ní aláṣẹ, òun láláṣẹ, òun gangan ní alọ́ba tí ọmọ yẹn ń jẹ́. So ó ní àṣẹ lórí ọmọ yẹn, ó ní àṣẹ lórí ọmọ yẹn, unless tó bá jẹ́ pé bóyá ọmọ yẹn ò já lọ́ba mọ́ nìyẹn, bóyá ti ní bàbá ẹ̀ míì. As long as Liam is still alọ́ba, ẹni tó ń já lọ́ba gangan nìyẹn. Ó ní àṣẹ lórí ọmọ yẹn. Ṣe bọ́ ọmọ mú ẹ ní? And because I don't understand why they are dodging DNA as if DNA is one kind big deal. It's not a big deal. DNA is not a big deal. Mohbad ló bí ọmọ ẹ̀. Mohbad òun ló bí ọmọ ẹ̀. But with the way tó àwọn people ṣe ń kurukẹrẹ kurukẹrẹ yìí, ó máa believe ẹni, ó máa jẹ́ káwọn èèyàn máa wá have negative thought as if there's something that Wunmi is hiding, or maybe this boy is not Mohbad's son, with the way Wunmi and her family are acting over this DNA or no DNA of a issue. It's making it look as if there's something that they're hiding, as if Liam is not Mohbad's son and Liam is Mohbad's son. As far as me I'm concerned anyway, I don't know about you. As far as me I'm concerned, Mohbad ló bí ọmọ ẹ̀. Mohbad òun ló bí ọmọ ẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Àgbo Ìbílẹ̀ Solution ló ń kí yín. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ fẹ́ mi lọ́wọ́, tẹ́ ẹ fẹ́ mi lára, tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi dénú, tẹ́ ẹ trust mi láti send owó sí mi, láti bá yín ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀. Ọmọ yín rèé, ọ̀rẹ́ yín rèé, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìyá yín. Once again, Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ a tún wá sórí ètò Àgbo Ìbílẹ̀ Solution láti wá polówó Àgbo Ìbílẹ̀ Solution. Lórí Àgbo Ìbílẹ̀ Solution, a ní 3 in 1 àgbo jẹ̀dí fọkùnrin. Tẹ́ bá fẹ́ ńlá, a máa ṣe fún yín. Tẹ́ bá fẹ́ 5 litre, a máa ṣe fún yín. Àgbo Ìbílẹ̀ Solution lélẹ́yìí, 3 in 1 jẹ̀dí, ọ̀pá ẹ̀yìn àti alẹ́. A ní alẹ́ powder náà tẹ́ bá fẹ́. A ní alẹ́ liquid, a ní alẹ́ powder. Tẹ́ bá ti fẹ́ ni la máa ṣe fún yín. So àgbo 3 in 1 òun lélẹ̀, ṣé ti rí? 3 in 1 yẹn lélẹ̀, ṣé ti rí? This is 3 in 1. So a ní àgbo oríṣiríṣi la ní. A ní àwọ̀ká, a ní which is táwọn olóyìnbó ń pè ní arthritis. Àgbo arthritis lélẹ̀. Àwọn olólùfẹ́ mi kan ló lélẹ̀ báyìí. Ṣé ti rí? Arthritis lélẹ̀, onírírẹ̀ lélẹ̀. Tẹ́ bá fẹ́ oní 5 litre, a máa ṣe fún yín. So a ní oní sísè náà. Tẹ́nìyàn bá ra onírírẹ̀, ó gbọ́dọ̀ ro ní sísè tó bá jẹ́ pé ó ti wà worst, torí tó bá ti bọ́ sọ́wọ́ ẹ̀yìn, tó ti bọ́ sọ́wọ́ ẹsẹ̀, tó jẹ́ pé ẹnìyẹn ti fẹ́ máa tiro, ó ti fẹ́ máa dùnyàn jù, a máa ń ṣe òrí fún un, a ṣe ọṣẹ fún un, a ṣe àgbo rírẹ̀, a ṣe onísísè fún arthritis àwọ̀ká. Ṣé rí onísísè ẹ̀ lélẹ̀? Ṣé ti rí? Àwọn olólùfẹ́ mi kan ló lélẹ̀ báyìí. Onísísè yẹn nìyẹn. A ní onísísè, a ní onírírẹ̀. So èyí tẹ́ ẹ bá ti fẹ́ ni òun la máa ṣe fún yín. Ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution, tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, a ní àgbo fún àgbo period láti jẹ́ kí period ẹ̀ wà regulate, kó wà normal, a ní fún. A ní àgbo infection fọkùnrin, a ní àgbo infection fobìnrin, a ní àgbo high blood pressure sísè àtonírírẹ̀, a ní àgbo diabetes sísè àtonírírẹ̀. Tẹ́ bá ti fẹ́ ni la máa fún yín. A ní low sperm counts. Low sperm counts wọ oríṣi méjì ni. Tẹ́ bá ti fẹ́ la máa ṣe fún yín. Onísísè wà, onírírẹ̀ wà. So tẹ́ bá ti fẹ́, a dẹ̀ ló ní pamí náà la máa fi pamí ṣe. So tẹ́ bá ti fẹ́ la máa ṣe fún yín. So a wá ní àgbo yìí tẹ́yin olólùfẹ́ mi mọ̀ nílé lóko. Fertility treatment wà very very important lára obìnrin. This is our fertility treatment. Mi ì tí yí padà yan ẹ̀yin olólùfẹ́ mi. Ọwọ́ ta ṣe ń lò náà la ṣe ń lò. Fertility treatment, this is part of that fertility treatment as well. Ẹni tó bá ti rà rí àmọ́. A ní fertility treatment fóbìnrin tó ń wojú Ọlọ́run, tó fẹ́ conceive. A ní tó dẹ̀ ń ṣe period, because ẹ lè lo fertility treatment kẹ́ má ṣe period. Ẹ gbọ́dọ̀ ṣe period kẹ́ tó lo fertility treatment. Tí period yín bá six, ẹ gbọ́dọ̀ lo nǹkan tí period máa fi wá ná kẹ́ tó lo àgbo fertility. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi. Tí ẹ bá lè rán daddy wá, ẹ pè mí fúnra yín, ẹ explain, a jọ share ìfẹ́ tajọ ní fúnra wa, a jọ help ara wa. Ẹ̀yin náà dẹ̀ lè help èmi náà lè help yín, a wà fúnra wa fún ni. So a ní nǹkan lóríṣiríṣi tẹ́ bá fẹ́. A ní ọṣẹ, ọṣẹ ìwẹ̀, òun ni mò ń lò, òun lélẹ̀. Àwọn olólùfẹ́ mi ti order lọ. Ṣé ti rí? This is 1 litre. So a ní kékeré, a ní ńlá. Ẹni tó bá fẹ́ fi test, wọ́n lè ra kékeré, wọ́n lè ra ńlá. Kékeré ẹ̀ lélẹ̀. Ṣé ti rí? It's the black soap. Gbogbo nǹkan tá a fi ṣe just a natural. Kò sí pé wọ́n mix chemical kankan mọ́. Everything is natural. Òun lèmi ń lò. Tẹ́ bá rójú mi, mi ì fi nǹkan kan sójú o. Ṣé ti rí? Kò sí nǹkan kan lójú mi o. No makeup, nothing. This is plain. Ṣé ti rí? Ọṣẹ yìí lèmi ń lò. So ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ bá ti ready, ẹ kàn sí mi, Àgbo Ìbílẹ̀, lórí SMC Arẹwà lórí YouTube. Nọ́mbà mi ò pé méjì. I'm still using the same number, 07063559591. Mo tún repeat ẹ̀, 070559591, 070.
63559591, nọ́mbà mi nìyẹn. A wá ní òrí fún àwọn ọmọdé tí irun wọn ń já àbáwọn àgbàlagbà tí irun wọn ń já, tó jẹ́ pé gbogbo iwájú orí wọn torí wig á ti já lọ. Ẹlòmíì, iwájú irun ẹ̀ máa ń já torí òtútù. A ní òrí yìí fún un. Ṣe rí òrí yìí? Tá bá ti fi pa, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ gidi. Àwọn olólùfẹ́ mi dẹ̀ wọ́n ń béèrè sí i lẹ́sẹ̀kẹsẹ̀ náà ń béèrè sí i. Ìta ní àti ta tán, a ṣe fẹ́ ṣe another one ni. Tẹ bá order ọjà lénìí, tẹ bá send owó lénìí, ọ̀la ọjà yín máa ti ready and deal ọjà. So anything tẹ bá need, ẹ pè Àgbo Ìbílẹ̀. Àgbo Ìbílẹ̀ wà fún yín. So a tún ní sweetener fún ẹ̀yin obìnrin tó yẹ pé ẹ kì í feel sex. Tó máa fọwọ́ kàn yín, ara yín ò ní fi bí àwọn daddy wa dẹ̀ ló ń fọwọ́ kàn yín débẹ̀ ni o. But a ní nǹkan tá a máa fi help yín tó yẹ pé táwọn náà bá ṣe, á dùn mọ́ wọn, á dùn mẹ́yìn náà. Ṣe ti rí? A ní powder sweetener. So eléyìí, milk lẹ máa fi mu. Ó wà lóríṣiríṣi. A ní oyin, honey, a ní honey. So a ní sweet. Ṣe ti rí sweet wa? Sweet wa lélẹ̀. A ní sweet. So tẹ bá nífẹ̀ẹ́ sí, a ní lóríṣiríṣi nǹkan tẹ bá nífẹ̀ẹ́ sí. A ní waist bead.
With this one first. So Iba Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò, Iba Gani Adams just wedded or did a wedding or just wedded this Joy, what's her name again? Joy ṣé Ayọ̀mídé or what, but her name is Joy something sha. She's from Delta State. She's ex Miss Delta. Probably she's into pageant then, so she won Miss Delta, that is the most beautiful girl in Delta State. That is whom Gani Adams just got married to. And in short, when I first saw, me, I'm going to speak my mind, you. Tẹ́ bá bínú, ẹ má bínú. If you vex, no vex, abeg. When I first saw this particular post, níwájú ọlẹ̀ àtọlọ́hun, in my church mind, I thought it was a joke, honestly speaking. I first of all saw that, I first of all think, oh, bóyá maybe it's Gani Adams' daughter or probably family or something like that, or àbúrò ìyàwó ẹ̀, because this lady quite look like his first wife, ìyẹn Ìyá Ìbejì. I'm calling her Ìyá Ìbejì because she gave birth to twins for Gani Adams. That is the his first wife. You know, she's the first wife is a Christian that she goes to Cherubim and Seraphim Church. So when I first saw this video, in my church mind, you, I first of all thought, ah, maybe the guy is his daughter. Maybe he's giving out his daughter hand in marriage. And later on, I asked, ah, this guy looks like the wife, or abi it is Gani Adams' wife's younger sister. Until the confirmation that he actually married her, that she's not daughter, she's not his wife younger sister. Oh. She just married her. She's from Igbo, from the east, Delta State. Hey. Ẹ jẹ́ mú mi ná, torí ọ̀rọ̀ Gani Adams ó gba kéèyàn fi omi step down. Eh? First and foremost, what exactly is the bride putting on? I mean, Gani Adams is loaded with money now. Ah ah. Abẹ́ẹ̀ rí nǹkan tíyàwó wọ̀ ni. Look at what the wife is wearing. Look at the gèlè, auto gèlè. Auto gèlè tó ń tà ní ₦10,000 àbí ₦7,000 kan ní wọ́n ń ta auto gèlè, àbí ó wọ́n ju àrírẹ́ bí ₦10,000. Auto gèlè òun ló wà lórí the bride. I'm sure you may might not know what we call auto gèlè, but the àwa tá a jóbìnrin, we know what they call auto gèlè. Auto gèlè ló wà lórí ìyàwó. In fact, gbogbo ìlẹ̀kẹ̀ tíyàwó kó sọ́rùn yìí, tán bá máa ná ní ọjà, kò wọ 10,000, ó wọ́n ju àríró ẹ̀rí bá 15,000. Aṣọ tí ìyàwó kó sí, aṣọ yẹn ò lè ju ₦20,000 lọ.
Wọ́n fi 10,000 rán. Ah ah, Auto gèlè lóyún ó gbé sórí. Gani Adams, tí èèyàn bá tiẹ̀ máa fẹ́ yàwó léèyàn, wàá fẹ́ ni tó jẹ́ pé ó ti ṣe kí ni, ó tún level ẹ̀ tún tí tó tún ga ju ti ìyàwó tó ti kọ́kọ́ fẹ́ lọ. Tó bá máa fẹ́ yàwó léyìn, ọkùnrin bá máa fẹ́ yàwó, wàá fẹ́ ẹni tó jẹ́ pé high class ni bíi ti ìyàwó ẹ̀ tó wà nílé, àbí tí class ẹ̀ gan tá tún ju èyí ìyàwó ẹ̀ tó wà nílé gan ló máa lọ fẹ́. Kò ní jẹ́ ẹni tó jẹ́ wípé, I mean, like, I don't understand. Àbí ṣé wọ́n, is the wedding done in a rush? Like, did they rush the wedding that they didn't put planning into it? Because the whole wedding was just kind of somehow, it wasn't like organized like a real wedding per se per se. And for honestly speaking, if they tell me that Gani Adams will actually marry a second wife, I would have said it's a lie. I would have bet, and probably I would have lost my money. Honestly speaking, I never looked at Gani Adams that he could marry another woman on top of that his wife. Mi ò ever believe pé Gani Adams kó lè fẹ́ yàwó lé ìyàwó wọn yẹn o. In fact, ó yà mí lẹ́nu o. When I saw, ó yà mí lẹ́nu gidi gan ni o. I was like, I'm surprised that he can marry another wife on top of that his wife. Reason being that if he wants to marry two or three wives in all these days, he would have done that. Abi Gani Adams is eyeing something in the Igbo land? Abi he's eyeing some contract in Delta State? Because I don't, abi he has a business transaction with the father of this girl? Because I don't understand exactly. Ó wá fẹ́ fẹ́yàwó, you want to marry another wife on top of your wife. You now went to go and marry an Igbo girl on top of your wife. Yorùbá, ìyàwó yín tẹ́ fẹ́ Yorùbá ni, ẹ wá fẹ́ fẹ́yàwó èmi tí kò sí nǹkan kan tó bad níbẹ̀. Marrying a second, there is nothing bad in that o. Ẹ wá lọ fẹ́ ọmọ Ìgbò, lẹ wá lọ fẹ́ lé ìyàwó yín tó jẹ́ Yorùbá, tẹ́yìn gan jẹ́ Yorùbá. So kò wá sí, there is no Yorùbá girl again that Ààrẹ Ọ̀nà Kakanfò can get married to. Is you know, he has a chieftaincy title that is kind of significant in Yoruba land. I'm not saying that there's anything bad in marrying an Igbo, in a Yoruba man marrying an Igbo girl or something like that, but I don't expect it to be this kind of a Gani Adams. Uh-uh. And the way the whole wedding looks as if they rushed it. Abi, look at Auto Gele on the wife's head now. Look at the makeup is not even makeuping. I'm sure she's the one that did the makeup herself. Kò lè pe makeup artist. Ẹ wo aṣọ tíyàwó kó sí, aṣọ tó wọ 20,000. Ẹ wo Auto Gele tó wà lórí ìyàwó. Ah, ṣé wọ́n rush ṣe wedding yẹn ni? Because Gani Adams has money now. Wọ́n dẹ̀ máa ń sọ pé tí ọkùnrin bá ní owó lọ́wọ́, tó determine pọ́kùnrin lówó lọ́wọ́, ẹ lọ wo ilé, ẹ lọ wo ìyàwó ilé, ẹ lọ wo àbẹ́ lọ wo girlfriend ẹ, àbẹ́ lọ wo fiancé ẹ̀. Torí àwọn obìnrin la máa ń gbé owó ọkọ wa yọ. Gani Adams get money now. Àbí I don't understand. So nínú gbogbo ilẹ̀ Yorùbá o, Gani, Ọ̀yọ́ Aláàfin tí bàbá tiẹ̀ fún yẹn ní oyè ọ̀rẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní gbogbo Ọ̀yọ́ yẹn, Gani Adams ò wá rí obìnrin kankan tó lè fẹ́ níbẹ̀ ní gbogbo Ọ̀yọ́ yẹn, níbi tí wọ́n tẹ̀ ti fún ẹ ní oyè Kakanfò, ò wá rí anybody tó lè fẹ́ níbẹ̀. Àbí kò tiẹ̀ kí kan náà àwọn ọmọ ọba bàbá tó fún ẹ ní oyè Kakanfò kó o fẹ́ níyàwó? Kò sí nǹkan tó yóò fi ń ṣèyàn. Bàbá kúkú ti lọ, Aláàfin ti lọ, so kò wá sóbìnrin kankan mọ́ nílẹ̀ Yorùbá tí Ààrẹ Ọ̀nà Kakanfò lè fẹ́. And you know that the wives of the Ààrẹ Ọ̀nà Kakanfò, they are always called Ayinba, while the wife of the Aláàfin will be called Ayaba. The wife of the what's it called, Kakanfò will be called Ayinba. So this girl now will be called Ayinba second because there's another wife at home. But the marrying of the Delta State is what is confusing me. And then the Auto Gele, I don't understand.
Even the housewife sef fine pass this girl. I'm not sorry to say. Even after many kids that she has for Gani, that woman is even more beautiful, facially than this Delta State, Miss Delta State. The makeup is not even makeuping. Ó wá gbé auto gèlè sí orí, ó wá tó ìlẹ̀kẹ̀ tí gbogbo ọ̀wọ́ 15,000 sọ̀hún, ó wá kó sáṣọ tí tó ẹ paṣọ tẹ bá máa ra lọ́jà kó ẹ lè ná 30,000 láti ra aṣọ yìí lọ́jà. Ó wọ́n jù láàrin rẹ̀ ní 25,000. Ah ah. Ó ga o, happy married life, congratulations o. Ẹ̀yin ìyàwó òun ní mẹ́ni apẹ̀lẹ́ o, congratulations o. But the thing just shock, e shock me and e shock many many people too as well. E shock many people too. Ah ah. Ilẹ̀ Ìgbò lọ́hùn ni Gani Adams lọ mú ìyàwó wá, odidi Ààrẹ Ọ̀nà Kakanfò, odidi Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó fẹ́ fẹ́ yàwó, kò wá fẹ́ ọmọ Yorùbá, wá jẹ́ ọmọ Ìgbò ló lọ fẹ́. Again, there's nothing bad in a Yoruba marrying an Igbo girl, or there's nothing bad in an Igbo man marrying a Yoruba woman, no. But the Gani Adams hold a very significant and important chieftaincy title in Yoruba land. He holds a very important title in Yoruba land. So he like he's not like he's not he cannot be, I mean, an exception for people to marry other tribes. There's nothing bad in that, but then not like an Ààrẹ Ọ̀nà Kakanfò. Ah, ǹlẹ́ o, welcome home o, ìyàwó o, congratulations once again ní Ayinba the Second, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin àtìyàwó yín pẹ̀lú ọtó gèlè lórí, ẹ pẹ̀lẹ́ o. But the thing shock me ṣá.